Ẹ dẹ́kun níná owó ní ìná àpà, Olùṣọ́-àgùntàn kìlọ̀ fún àwọn olóṣèlú. Olùṣọ́-àgùntàn àti olùdásílẹ̀ ìjọ Victory Life Bible Church International, Apostle Lawrence Akudume, ti gba àwọn olóṣèlú Nàìjíríà nímọ̀ràn láti yàgò fún ìnákúnàá owó. Akudume fi léde fún àwọn oníròyìn VLBC lánàá Ọjọ́bọ̀ nípínlẹ̀ Delta wípé àwọn ọmọ Nàìjíríà ń jìyà púpọ̀, àwọn ilé-iṣẹ́ ń dínkù, nítorí náà àkókò yìí gan ni àwọn olóṣèlú ní láti dun àwọn aráàlú nínú, pàápàá jùlọ àwọn tó ń gbé ní ìgbèríko tí wọn kì í nílò owó tó pọ̀ jù láti ná. Bákan náà ló rọ àwọn gómìnà àti sẹ́nítọ̀ láti lo àǹfààní tí wọ́n ní dáadáa kí wọ́n má bàa gbèrè ìtìjú ní ìgbẹ̀yìn. Ó sọ síwájú sí wípé kí olóṣèlú kọ̀ọ̀kan yẹ ẹ̀rí ọkàn rẹ̀ wò, bẹ́ẹ̀ kí ó fira rẹ̀ sípò àwọn aráàlú láti ṣe ohun tó tọ́ pẹ̀lú ìdájọ́ òdodo. Ó ní báwo ni olóṣèlú tó jẹ́ aṣojú ará ìlú láti ẹkùn kan yóò ṣe máa kówó lórí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí ìbọn ò lè ràn, ìyẹn bulletproof car? Ó wá sọ lákòótán wípé àwọn olóṣèlú kan ti mọ ewu tó wà ní ìbámu sí àìṣe òtítọ́ wọn sí aráàlú tí ó yàn wọ́n gẹ́gẹ́ bí aṣojú, èyí ló mú kí ọ̀pọ̀ nínú wọn máa ra irú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bẹ́ẹ̀. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.